Ìpàdé tí olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí ó wá ṣe ní ìpínlẹ̀ Èkó. Ìpàdé náà ó mà ti ń bí oríṣiríṣi ìkùnsínú àti awuyewuye tí gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn tí wọ́n sì ti ń fara ya tán ti ń fa ìbínú yọ wípé ọ̀rọ̀ kò rí bí wọ́n ṣe ń gbé kiri o, àti pé kò sí nǹkan tó jọ nǹkan tí wọ́n ń gbé kiri bó ṣẹlẹ̀ nínú ìpàdé tí Tinubu bá oríṣiríṣi àwọn olóṣèlú náà ṣe ní ilé ẹ̀, tó sì jẹ́ pé títí dàsìkò yìí ní ọ̀rọ̀ ọ̀hún ló sì ń jà rìnrìn káàkiri àárín àwọn olóṣèlú káàkiri ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n ti gbé ìròyìn náà jáde. Ẹ rántí wípé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ní iléeṣẹ́ ìròyìn àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó tú àṣírí fún ni pé ìdí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ò fi padà sí ilé ìjọba l'Àbújá tí wọ́n ń pè ní Aso Rock tàbí Aso Villa, ìyẹn lẹ́yìn àbẹ̀wò tó ṣe sí ọba King Charles ti orílẹ̀-èdè England tó ránṣẹ́ pé òun àtìyàwó ẹ̀, tó jẹ́ pé ìlú Èkó ló gbà wá ní kété tó kúrò ní ìlú England nítorí ìdí méjì, ìyẹn láti wá kírun ọdún ìtúnu ààwẹ̀ táwọn mùsùlùmí máa ń pè ní Eid Fitri, àti láti tún wá ṣe ìpàdé lórí ọ̀rọ̀ òṣèlú láti yan ẹni tí yóò di gómìnà ìpínlẹ̀ Èkó. Ṣá o, lẹ́yìn tí Yorùbá Tòótọ́ tó jẹ́ pàwọ́ la kọ́kọ́ tú àṣírí yìí, gbogbo iléeṣẹ́ ìròyìn tó kù náà ni wọ́n ti wá ń padà fìdí ẹ̀ múlẹ̀ wípé nǹkan tí Tinubu wá ṣe lóòótọ́ ni. Ṣùgbọ́n ìròyìn tó máa jáde láti ibi ìpàdé tó wáyé ní ilé Tinubu tó wà ní agbègbè Bourdillon ní Ìkòyí ní ìpínlẹ̀ Èkó náà, ó ti di ìkùnsínú àti awuyewuye ńlá. Iléeṣẹ́ ìròyìn kan ló tú àṣírí pé nínú ìpàdé tí Tinubu ń bá àwọn alágbára oríṣiríṣi ṣe náà ni ó ti yan àwọn tí yóò di gómìnà ní ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Èkó tí ètò ìdìbò gómìnà yóò ti wáyé ní ọdún tó ń bọ̀. Nínú ìròyìn náà ni wọ́n ti ní Sẹ́nẹ́tọ̀ Sharafadeen Alli tí ó ń ṣojú agbègbè gúúsù ilẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún Ọ̀yọ́ South, nílé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá, ó ní Tinubu ìní ó fòǹtẹ̀lù láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ní sẹ́nẹ́tọ̀ tó ń ṣojú agbègbè ìwọ̀ oòrùn apá ìpínlẹ̀ Ògùn, ìyún Ògùn West, nílé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá, Sẹ́nẹ́tọ̀ Ọlámilẹ́kan Adéọlá Solomon tí ó gba ìmọ̀ sí Yáyì ló fòǹtẹ̀lù fún gómìnà ìpínlẹ̀ Ògùn lọ́dún tó ń bọ̀, tó sì ní igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó lásìkò yìí, ìyún Ọ̀mọ̀wé Abdulquadri Ọbáfẹ́mi Hamzat, òun gan ni wọ́n fi òǹtẹ̀ lù gẹ́gẹ́ bí ẹni tí ó di gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún tá a wà yìí. Ṣùgbọ́n níṣe ni ọ̀rọ̀ yìí ni ó mà ti bẹ́yìn yọ, nítorí pé gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́, Èkó àtògùn ni wọ́n ń bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ yìí, tí wọ́n sì ń jẹ́ kó di mọ̀ pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Wọ́n ní Tinubu ò tí ì fòǹtẹ̀ lu ẹnikẹ́ni, àti wípé àwọn kan lọ jíròrò lórí ètò òṣèlú ọdún tó ń bọ̀ lóòótọ́ ni, ṣùgbọ́n pé Tinubu ti wá fòǹtẹ̀ lu Sẹ́nẹ́tọ̀ Sharafadeen Alli, Sẹ́nẹ́tọ̀ Ọlámilẹ́kan Yáyì tàbí Ọ̀mọ̀wé Ọbáfẹ́mi Hamzat, wọ́n ní kò sí òótọ́ nínú ẹ̀ rárá àti rárá. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́, àwa lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé ọ̀rọ̀ ẹni tí yóò di gómìnà ìpínlẹ̀ Èkó, Tinubu ti yanjú ẹ̀ ní ìpàdé tó wá ṣe yìí, tó ì jẹ́ pé láàrin ọ̀sẹ̀ kan sí méjì sásìkò yìí, gbogbo ayé yóò mọ ẹni tí Tinubu tó fòǹtẹ̀ lù.